Àṣírí ìpàdé tí mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, Nyesom Ezenwo Wike, àṣírí ìpàdé tí ó bá alága àgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda, àṣírí ìpàdé tí ó bá bàbá náà ṣe lọ́jọ́ Ṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, àṣírí ìpàdé náà ó mà ti tú síta. Ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀rọ̀ ò rí bí Wike bó ṣe sọ ọ́, tó jẹ́ kó di inú ẹ̀ pé ọ̀rọ̀ ọ̀rẹ́ sọ̀rẹ́ inú lọ bá Nentawe Yilwatda sọ, nítorí pé àwọn tó mọ̀ nípa ọ̀rọ̀ náà wọ́n fà àṣírí lé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ pé ìpàdé tí Wike tó lọ ṣe pẹ̀lú Yilwatda kò ṣàì ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Rivers àti òṣèlú ọdún tó ń bọ̀. Kì í ṣe ìròyìn mọ́ pé ògúnnágbòǹgbò ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, òun ni Wike, ṣùgbọ́n tó jẹ́ pé abẹ́ ẹgbẹ́ òṣèlú APC ló ti ń ṣiṣẹ́, ìyẹn lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì ti kéde àtìlẹ́yìn ẹ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láì bìkítà fún ẹni tí ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ bá fà sílẹ̀ fún ipò ààrẹ ní ọdún tó ń bọ̀. Ṣá o, níṣe ni àwọn èèyàn ni wọ́n rí Wike ní ilé Yilwatda ní ìlú Àbújá tọ́jọ́ ṣe ìpàdé lọ́jọ́ Ṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Eléyìí ló sì jẹ́ káwọn èèyàn máa gbé awuyewuye kiri, táwọn kan sọ pé àbí Wike ti fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ni, tàbí kí ni nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìpàdé náà. Àti Yilwatda ni o, àti Wike ni o, kò sẹ́ni tó fi àtẹ̀jáde síta fáwọn oníròyìn láti sọ nǹkan tí wọ́n jọ ń sọ. Nígbà tó sì di ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó ní àwọn oníròyìn ni wọ́n bi Wike léèrè lásìkò tó ń ṣe àyẹ̀wò àti àbẹ̀wò sáwọn ojú ọ̀nà tí ó ń ṣe lágbègbè Karu àti Apo ní ìlú Àbújá wípé kí ni ó lọ ṣe nílé alága àgbà ẹgbẹ́ òṣèlú APC, nítorí pé ẹgbẹ́ òṣèlú wọn papọ̀. Ibẹ̀ ni Wike ti jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rẹ́ lòun àti Yilwatda táwọn ti mọ̀ra àwọn ti pẹ́ kò tiẹ̀ tó di alága APC. Oníkàmá tó gbàgbé o, mínísítà làwọn jọ jẹ́ nínú ìjọba àgbà Tinubu kó tó di pé Tinubu yàn án ní ẹ̀yìn alága ẹgbẹ́ òṣèlú APC. Oníṣe nígbà táwọn tí wàá wà nínú ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀, ìwà ní káwọn máa sá fúnra wọn, káwọn má lè ṣàbẹ̀wò síra wọn. Ó ní òun gbàgbọ́ pé ó yẹ káwọn máa ṣe irú òṣèlú ẹlẹ́tanú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣá, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ nípa òṣèlú ìpínlẹ̀ Rivers tí Wike ti wá ẹni ọkùnrin náà ló bá Yilwatda sọ. Àgbọ̀ pé lórí ọ̀nàkọnà tí gómìnà Sim Fubara táàrin wọn àti Wike ògúnrégé tó fi ń wá láti ṣe sáà kejì, eléyìí la gbọ́ pé Wike lọ rí Yilwatda sí lórí bómi ò ṣe ní tẹ̀yìn wo òun àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ lẹ́nu. Ṣùgbọ́n tó jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, a lè fìdí tí àwọn méjèèjì tán fẹ́nu ẹ̀ múlẹ̀ tí wọ́n fẹ́nu kò sí nínú ìpàdé ọ̀hún.